Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Mọ̀ pé láyọ̀ lòun fi dé bí ayọ̀ náà ní ó padà lé. Ẹ bá ń gbé Ọlọ́run ọba tóbi o. Inú tèmi dùn láti wà bí lónìí. Mo sì kí gbogbo ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn tẹ́ ti débí látàárọ̀ àtẹ̀yìn tẹ́ ẹsẹ̀ ń dé. Mo kí àwọn àáfàá tí wọ́n ti ṣe ètò àdúrà fún wa lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ náà mo sì kí gbogbo ẹ̀yin mákẹ́tà tẹ́ wọn bí àti ẹ̀yin kọ̀líìgì Dayọ̀, ẹ̀yin òṣèré orí ìtàgé.
Ẹ ǹlẹ́ bàbá.
Nǹkan rí láàmú bára wa ṣe o.
Ṣọlá. Mo ní àǹfààní láti mọ ẹnjìníà ní ìwọ̀nba ìgbà díẹ̀. Ìgbà díẹ̀ náà kò ń ṣe ọdún kan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, ṣùgbọ́n amọ̀ra gẹ́gẹ́ bí wọ́n jẹ́ gẹ́gẹ́ bí ọ́nkù fún mi. Bàbá yìí, Ọlọ́run ọba, ibi tó bá wà ilẹ̀ rere kó jẹ́. Bàbá yìí jẹ́ èèyàn kan tó yẹ pé inú wọn mọ́ púpọ̀. Bí ilẹ̀ ṣe tún wá mọ̀ wọ́n, wọ́n tún wá tún jẹ́ àbúrò fún bàbá mi kan náà yẹn, baálẹ̀ abúlé ọjà. Gbogbo ìgbà tí mo fi mọ̀ wọ́n, ah, bàbá yìí máa wà lóyà lọ. Lóyà tì yẹn pọ̀ débi pé gbogbo ibi tí ẹ bá ti rí máa rí baálẹ̀, ẹ àwọn ọ̀tún lẹ máa ti bá wọn. Àwọn pẹ̀lú baálẹ̀, wọn ò fira wọn sílẹ̀ ní ìṣẹ́jú kan. Kódà Ọlọ́run ọba kó túbọ̀ bá wa ṣe àlékún kábàárì wọn ibikíbi tí wọ́n bá wà. Ṣé rí bàbá yìí, bẹ́ẹ̀ mi ṣe mọ̀ wọ́n, ní ìtí ẹ mọ́ bí ṣe lè ròyìn wọn tó, torí pé wọ́n fẹ́ èèyàn èèyàn. Màmá tó dẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mọ́mi wa yẹn náà, wọ́n ní wọ́n ní ìtìjú. Ìtìjú yẹn, wọ́n lè wojú èèyàn. Gbogbo èèyàn tó bá láti meet wọn báyìí, very very nice. Wọ́n máa treat yàn with respect, with humility. Kọ́lọ́ ọba kó bá a ṣe kún nísìnyí fún wọn. Bisimilahi kúlú wallahu ahad, Allahu samad, lam yalid walam yulad, walam yakun lahu kufuwan ahad. Gbogbo òkú wa lọ́kùnrin, Ọlọ́run bàbá yáfi wọn. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala mursalin, walhamdulillahi rabbil alamin.
Ẹ ṣé o bàbá wa. Mo lè gbọ́ tí wọ́n ń sọ lọ́lọ́.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.